Hello, ẹ̀yin èèyàn mi. Èyí tí mo tún gbọ́ yìí ó tún kà màmá o. Wọ́n máa ní Portable o, Portable kan náà tí gbogbo wa mọ̀. Sí wàhálà, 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 wàhálà. A máa mọ nǹkan tó máa ń gun Portable gàlégàlé o. Kí ló dé? Portable ò dẹ̀ rọra, rọra rẹ̀ ńlẹ̀. Eléyìí ti pọ̀ jù. Àwọn èèyàn ti ń pariwo síta pé kí ló tiẹ̀ ń ṣe Portable yìí? Ṣé oògùn tó gbójúlé ni? Àbí owó tó gbójúlé? Àbí kí ni problem Portable? Kẹ́nìkan má tí ì ṣe nǹkan kan, òun nìkan ṣáà ló wà right. Òun nìkan ṣáà ni ló fi pé Ọlọ́run gbé ògo fún. Can you imagine? Wọ́n máa ní ṣe ni Portable lọ fọ́ ìránṣẹ́ Ọlọ́run kan létí torí ìyẹn fẹ́ wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún un. Ẹ̀ Portable. Bíbélì sọ wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Kí wá ló le tó yìí? Pé kó wà nípò ipò àwọn tó máa ṣe dáadáa. Ìwà ẹ̀gàn tó ń hù yẹn kò bá ẹ̀dá alààyè lára mu. Ìwà bí ọmọ èṣù, ìwà bí pé Ọlọ́run ò tẹ̀ ṣẹ̀dá èèyàn ló ṣẹ̀dá tiwọ. Ṣé bọ́lọ́run ṣe sọ wípé kó máa hùwà nìyẹn? Kó máa hùwà tó máa máa ṣe gàlégàlé. Ẹ́ Portable, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ẹ̀ o. Ó tún lọ ń fọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run bí ìgbà tó fọ́ Ọlọ́run létí ni. Ẹni tó Ọlọ́run rán sí ẹ pé kó rọra ṣe ló wá di pé ó wá lọ, ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ. Ọlọ́run ló lọ fọ́ létí yẹn tó bá mọ̀. Tọ́wọ́ ọmọ ẹ bá ṣọ̀nà. Tọ́wọ́ ọmọ ẹ bá ṣọ. Portable. Ìwà tó ń hù yóò dá o. Tó bá rẹ́ni tó sọ fún ẹ, tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, tó ń sọ pé, tó ń hail ẹ pé kó máa ṣe ìṣù, àwọn yẹn wọ́n fẹ́ sìn ẹ́ dé bèbè parun. Gbogbo ìwà tó ń hù yìí kò tẹ́ ọmọ Ọlọ́run lọ́rùn, kò tẹ́ èèyàn lọ́rùn. Àwọn tó bá sọ wípé ìwà tó ń hù yẹn kò tẹ́ wọn lọ́rùn, á jẹ́ pé gbogbo yín pátápátá ìránṣẹ́ èṣù ni. Kí ló dé? Portable, kí ló dé? O ò sí ẹ̀rẹ́ ni fọ́ létí. Wọ́n ní bó ṣe máa ń fọ́yàn létí káàkiri ni. Ìwọ ló máa fọ́yàn létí, wàá mú jẹ. Wọ́n ló lè mú eléyìí jẹ o. Tó bá rí àdúrà èpè tí wọ́n ti sọ láwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti gang up to everybody, tó ń gba àdúrà gidi gan lé ẹ lórí. Wọ́n ní àdàbí ó já ojú èpè. Má rò pé bóyá títorí pé o ti gbẹ́kẹ̀lé agbára kágbára kan tí ò ń ṣe agbára Ọlọ́run. Nítorí ẹ, o ti kógo já. Irọ́ ló pa. Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká wo èyí tó jẹ́ òtítọ́ mú. Gbogbo nǹkan tó ń ṣe ò wádìí ẹ̀ dájú. Kí ló ń ṣe ẹ́ ná? Ṣé ìtorí pé ò ń mugbó ni? Àbí torí pé ò ń fa nǹkan kan sọ́pọlọ? Ah! Ó jẹ́ tètè lọ túbá. Ó wá ibi tó ti máa lọ túbá kó wo bó ṣe máa, ó tiẹ̀ tún, I don't know. Àwọn tó ń gbọ́ ẹ, tó ń gbọ́ wa, kọ́ lọ bá ẹ, àwọn mọ̀ á sọ fún, torí a mọ̀ pé ìwọ, ọpọlọ ẹ tiẹ̀ ti yí tiẹ̀ because of igbó ẹ tó ń mugbó, tó ń mu gbaná, tó ń mu oríṣìíríṣìí. Kò sígbà tọ́pọlọ ẹ tó lè pè wọ́n. Àwọn tó mọ̀ ẹ́ ni mò ń sọ̀rọ̀ ẹ fún. Kọ́ jọ, kọ́ bá mi bá ẹ sọ̀rọ̀. Ìwà tó ń hù yìí kò dá o, kò dá o, torí a nífẹ̀ẹ́ la ṣe ń bá ẹ sọ o. Lọ change o, Portable. Lọ change kọ́lọ́run lè ràn ẹ́ lọ́wọ́. Ó jẹ́ lọ yí padà. Àbí gbogbo ìwà gàlégàlé tó ń hù yìí, ṣé ìyẹn ló fẹ́? Tọ́lọ́run bá dé, tí Jésù bá dé lénìí, àbí tọ́lọ́run bá sọ pé ó yá lénìí, níbo ló fẹ́ bá rẹ̀? Bẹ̀rù Ọlọ́run. Bó tí ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, ṣé ò kí ń kírun? Okay, àwọn ìṣẹ̀ṣe ló ń ṣe. Ṣé àwọn ìṣẹ̀ṣe yẹn náà tó ń, ṣé wọ́n máa sọ fún ẹ pé èyí tó ń ṣe yẹn dà? Wọn ò lè sọ bẹ́ẹ̀ fún ẹ. Torí wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ òkodoro ọ̀rọ̀ fún ẹ. Ìṣẹ̀ṣe ò ní kí èèyàn máa ṣìṣe náà. Àwọn náà ní, wọ́n ní ipa tiwọn táwọn náà ń kó láti má ṣẹ̀ sọ́lọ́run. Tí ẹ ti pọ̀ jù, a mọ̀ ipa èyí tó wà. Bóyá ipa tọlọ́run, bóyá ipa tèṣù, bóyá ipa ti Sàtá, ti ìṣẹ̀ṣe, a mọ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run kó lọ change o. Portable, kó lọ change o. Èpè tó ń rọ̀ sí, tó ń rọ̀ sí gbogbo ẹnikẹ́ni tó ṣẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ló ṣẹ̀ ọ́. Ọlọ́run ló ní tọ̀hún ṣẹ̀ sí. Ẹ́.
Èmi fẹ́ràn ẹ ni mo ṣe ń pè ẹ́ sákìyèsí. Gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ ẹ, tó ń hail ẹ, tó ń mọ̀ pé ìwọ gan ni mentor wọn, kán bá mi bá ẹ sọ̀rọ̀, kó yí padà. Torí ò lè máa bá báyìí báyìí lọ. Èló lo ti ẹ̀ ní ọ̀hún? Owó tí gbogbo èyí tó ní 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 ní. Bíbélì sọ wípé wọ́n ní èrè kí ni fún ènìyàn kó jèrè gbogbo ayé yìí kó dẹ̀ sọ ẹ̀mí ẹ̀ nù? Àbá, èló lo ní? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó ń ta tó tí ẹ yára ẹ lọ́pọlọ? Táwọn èèyàn ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, wàá bàjà. Tí tọ̀ún bá, ìgbà kan náà sọ pé o lọ ra mọ́tò. Wọ́n rí ẹ léèyàn gidi. O dẹ̀ bí o san half payment, o dẹ̀ gbé mọ́tò yẹn. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò. Ó dẹ̀ di time tó máa balance. Lórí pé òun sá. Wọ́n ló lọ fo fence ńgbà kan. Ṣé èèyàn gidi nìyẹn? Wọ́n rí ẹ léèyàn gidi náà ta mọ́tò fún wọn, wọ́n mọ̀ pé ẹranko lásán lásán ni. Why are you doing all this before people and before God? Tó bá ti ẹ̀ gba Ọlọ́run gbọ́, o ṣáà ń rí àwọn kan tó ń súre, tó ń wàásù, tó ń sọ nǹkan kan tó bá ti ẹ̀ dé, kó tí ẹ̀ dé mọ́ṣáláṣí. Èmi ò mọ̀ bóyá o ti ẹ̀ ń gba ẹnu ọ̀nà gbogbo àwọn yẹn kọjá, bí ẹnu ọ̀nà Ọlọ́run ò gbà, ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì ò gbà, ẹnu ọ̀nà mọ́ṣáláṣí ò gbà. Táwọn ìṣẹ̀ṣe, àwọn ìṣẹ̀ṣe ọ̀hún gan, mi ò rò pé ó ti ẹ̀. Wọ́n kàn ń tàn ẹ́ ni. Kò gbójúlé nǹkan kan. Wọ́n ń tàn ẹ́. Ọlọ́run yìí ń bẹ, ó yìí rọra ń pàrọwà fún ẹ. Ó yìí rọra ń tì ẹ́ díẹ̀díẹ̀ pé bóyá wà á change, wà á change. Portable, change o. Wá dúró èpè tó ń rọ̀ sí ẹ, tó ń rán sí ẹ yìí. Ó dùn mí gẹ́gẹ́ bí abiyamọ torí ẹ mo ṣe ń sọ fún ẹ, mo ṣe ní màá sọ fún ẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó ẹ mọ Portable tẹ́lẹ̀, tẹ́lẹ̀ nífẹ̀ẹ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Kí Portable yé forí gbé pè wọ́n, èpè tí pọ̀ jù. Àsínú àwọn kan náà wà bẹ́ẹ̀ ò tó jẹ́ pé wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà. Because Portable ó kàn tí lórúkọ ni, Portable kan tí lórúkọ ni. Many people tó jẹ́ pé ó tún ṣe ju ti Portable lọ. Gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀ ní wákàtí. Pé kí ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní, kí ni mo ti pa òwe yẹn lẹ́ẹ̀kan. Pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe pé kẹ́lẹ́ṣẹ̀ ronú pìwàdà. Ọ̀la lè pẹ́ jù o, tètè ronú pìwàdà ní báyìí, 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 báyìí. Ní lọ́gán, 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 ní wàrà ṣe ṣà gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń hurú ìwà tí Portable ń hù. Ẹ lọ so ewé agbẹjẹ́ mọ́wọ́. Kọ́lọ́run kó lè dáríjì yín. Kọ́lọ́run kó lè kà yín mọ́ àwọn ọmọ ẹ̀ tó máa bá jogún ìjọba ọ̀run tó dẹ̀ máa ní èrè lọ́run. Portable, o lè change o, o lè change, ọ̀la lè pẹ́ jù. Àsìkò yìí wọ́n lóòrùn tó wà níta ń sìn. Ó tó aṣọ gbẹ o. Kó wá ìránṣẹ́ Ọlọ́run lọ. Advice máa fún ẹni, wá ìránṣẹ́ Ọlọ́run yẹn lọ. Kó bẹ̀ ẹ́, or kó bọ́ sórí internet, kó bẹ̀ ẹ́ tó bá ti ẹ̀ mọ ibi tó wà. Bẹ̀ ẹ́ níbi tí wọ́n ti ń bẹ̀ kó dẹ̀ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Àmọ̀ràn mi rè o fún ẹ o. Ọlọ́run á jẹ́ kó gbọ́ o. My people, ẹ jọ̀ọ́ ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ọlọ́run á wà pẹ̀lú wa. A ní ṣàṣìṣe láyé wa in Jesus. Àwọn ọmọ wa ò dẹ̀ ní ṣàṣìṣe. Wọ́n á rọ́nà lọ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.